Àwọn tí wọ́n ń wò ní gbèsè tó jẹ́ bàbá wọn lọ́wọ́ lọ́sùn. Kí gbogbo àwọn ọ̀rọ̀ yìí tóó bẹ̀rẹ̀ la ti ń rojọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ pé bọ́rọ̀ bá ti rí bó ti rí yìí, ẹni tó bá fẹ́ràn ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn èèyàn rẹ̀ nínú àwọn olóṣèlú Ọ̀ṣun kò ní í máa fẹjọ́ àròtúnrò, ọ̀rọ̀ lọ́ọ̀yà, ọ̀rọ̀ kóòtù àti gbogbo wàhálà tó wà nídìí ẹ̀ kó wọn lọ́kàn sókè. Nítorí gbogbo wàhálà tí wọ́n bá ń ṣe náà, ọrùn àwọn ará Ọ̀ṣun ni wọn ó dà á sí, nítorí owó wọn ni wọn ó fi ṣe gbogbo ohun tí wọ́n bá fẹ́ẹ́ ṣe. A ti sọ ọ́ títí pé ìbò tí wọ́n dì lọ́sùn yìí ò ní ìrújú kankan nínú tó fi fara hàn pẹ́gbẹ́ PDP ló borí ìbò yìí. Kódà ìbò náà kúnjú òṣùwọ̀n ju èyí tí wọ́n dì ní 2018 tí wọ́n fi gbóyètọ́lá fúnra ẹ̀ wọlé lọ. Gbogbo èèyàn ló ṣáà rí bíbọ̀ ọdún náà ti rí, táàrẹ fúnra ẹ̀ sì fi lè sọ jáde pé ìbò Ọ̀ṣun náà dàrú máwọn lọ́wọ́, ọgbọ́n làwọn dá sí i. Báwọn tọ́rọ̀ kàn ńgbà náà bá lè gbàbọ̀ ọdún náà wọlé pẹ̀lú gbogbo màgòmágó tó wà nínú ẹ̀, kí wàá lọ ṣèbò èyí tí wọn ó torí ẹ̀ ṣera wọn léṣe yìí? Ṣùgbọ́n àwọn olóṣèlú ò gbà, pàápàá àwọn èèyàn wa nínú ẹgbẹ́ APC, wọn kì í gbarú nǹkan bẹ́ẹ̀. Wọn ó bẹ̀rẹ̀ sí í gbèrò oríṣiríṣiì kiri pẹ̀lú ìgbàgbọ́ pé ńgbà tọ́rọ̀ náà bá délé-ẹjọ́ tó ga jù lọ, àwọn láwọn èèyàn ńbẹ̀ tí ó bá wọn darí ẹjọ́ náà síbi táwọn bá fẹ́. Ohun tí wọ́n ṣe lágbójúlé láti máa jà rèé, kódà ńgbà tó bá ti hàn sí gbogbo ayé pé wọ́n jẹ̀bi. Bí wọ́n bá sì ń jàjẹ̀bi yìí, ariwo ni wọn yóò máa pa, ariwo náà ó sì ju tẹni yòówù tó bá dúró lórí òdodo lọ. Eléyìí ò dára tó, ọ̀rọ̀ òṣèlú ò gbọ́dọ̀ rí báyìí. Ohun tí ó bá kọ́kàn ìlú sókè, tí ò ní í fọkàn àwọn tá a láà fẹ́ẹ́ ṣèjọba lé lórí balẹ̀, ohun tí ò dára ni. Àbí kí lóyetọ́lá fẹ́ẹ́ gbà nínú gbogbo àwọn ìgbésẹ̀ òjijì tó sáré gbé yìí? Níbo nirú nǹkan báyìí yóò dúró sí? Ẹni tí gbogbo ìlú fẹ́ràn lóyetọ́lá. Bó bá sì jẹ́ pé ó gba kámú ìbò yìí, tó fọkàn sí i pé ire ìpínlẹ̀ Ọ̀ṣun ló yẹ kẹ́gbẹ́ àwọn máa wá, kò sídìí tí ó fi ní dandan ilé-ẹjọ́, dandan ìwé ìdìbò kan pọ̀ níbì kan ju ibì kan lọ. Èèyàn gbọ́dọ̀ tún bí APC ṣe wọlé lọ́sùn 2018 wò kí tọ̀hún má dákú. Báwo wàá lọ́bọ tí sorí tínàkì ò ṣe? Gbogbo iyì tóyètọ́lá bá gbà fúngbà pípẹ́ ló ń fọwọ́ ara ẹ̀ rẹ́ dànù yìí níbi tí wọ́n ti ń sáré kiri, táwọn olóṣèlú àtàwọn lọ́ọ̀yà tí wọ́n mọ̀ pọ́rọ̀ náà yọwọ́ fáwọn títí pé kó máa péjọ, kó máa dààmú, kó kó gbogbo ìlú sí wàhálà. Níbẹ̀ náà wọ́n ti gbé tiẹ̀ náà fún un. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti díje rárá, pẹ́gbẹ́ APC tó fà á kalẹ̀ ò bófin mu lásìkò tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ kó wàá tán báyìí? Bóun náà bá fẹ́ẹ́ ṣe báwọn tó kù ti ń ṣe, yóò sáré gbalé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn lọ, yóò tibẹ̀ délé-ẹjọ́ tó ga jù lọ, yóò máa náwó aráàlú lórí pé wọn ò lẹ́tọ̀ọ́ láti dupò. Kó tóó kúrò nídìí ìyẹn, ṣé wọn ò ti ní í búra fẹ́ni tó wọlé ìbò ni? Ohun tá a ṣe máa ń sọ fáwọn olóṣèlú yìí kí wọ́n ṣe sùúrù rèé. Wàrà ò sí lónìí ni, wàrà ń bọ̀ lọ́la. Àmọ́ béèyàn ò bá gbọ́, tó ń wò ní gbèsè tó jẹ́ bàbá ẹ̀ lówó kiri, àfàìmọ̀ kó má pàdé ẹni tí bàbá rẹ̀ náà jẹ́ lówó. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.